How you doing? If you need anything,
Babe, where's Richie?
Wait, wait, wait. Why do you have to go behind me and search my phone? It's my phone, not yours, remember? And ṣé bí mi ṣe máa ń tún phone ẹ nìyẹn? I don't like it.
This is not the first time of me going through your phone. O dey react by definitely something. Babe, who is Richie?
Okay, Tobiloba. Richie is my new boyfriend. My love. Èèyàn tó ń ṣàyè ibẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó ń tọ́jú mi, tí mò ń béèrè everything tí mo fẹ́ lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ ń fún mi. Síìsì, mo ní kí n wá bí mo máa sọ fún ẹ tẹ́lẹ̀. Wọ́n gbà tí túlétúlé ẹ̀ dẹ̀ ti tójú bọ̀ nǹkan tó yẹ kó tójú bọ̀.
Debbie, show prank me.
This is not prank o, reality ni mo sọ, ah, real life láwa bọ̀bọ̀, bóyá kó wake up. My new boyfriend, mo béèrè ₦50,000 lọ́wọ́ ẹ̀ láti bí a month, over a month nísìnyí, ó rí fún mi. Ìjẹta bíbá ni mo sọ fún ẹ pé mo fẹ́ lọ ṣe nails mi.
Debbie, Debbie, Debbie.
Ó fún mi. And you're telling me not to cheat on you.
Debbie, with all I've done for you. Debbie, I sold my car because of you.
There we go again.
I sold my only land just to satisfy you, Debbie. And you are telling me there's someone outside, Richie. So you've been cheating this whole while.
Babe, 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 Tobi, calm down. Ṣé o lè jẹ́ kí n sọ kinní kan fún ẹ? Ẹ̀dá tí ò bá ti mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti là láyé, ó máa sá eré kú ni o. Yes, ó máa sá eré kú ni because you were telling me that ẹ òun sọ fún òun ṣe fún mi tẹ́lẹ̀, òun sì règùn lé mi lórí. Ṣé báwọn ẹgbẹ́ ẹ̀ bó ṣe máa ń sì règùn fáwọn girlfriend wọn nìyẹn? They are your mates outside there tó ń ṣe nǹkan tó ju nǹkan tí wọ́n ṣe fún mi, tó ń ṣe fáwọn girlfriend ẹ̀, tó ń dẹ̀ ever sọ pé àwọn ṣe. You were now here, òun sọ fún mi pé ó ṣe kinní kan fún mi, ó ṣe gbá kan fún mi. So and so fucking what? You can't do it again. Ìgbà tó ń ṣe, mò ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dà ó ṣe. Ká ní pé kì í ṣe pé ó lọ túlé kankan tó yẹ kó túlé kan náà ní sí o tí ní mọ̀, but since tó ti mọ̀, I don't have to keep it anymore. Yes, I don't have to keep it anymore. I have to tell you. See, ẹ kì í sọ fún ẹ. Babe, Tóbilọ́ba, I'm sick and tired of this so-called relationship. Like, I've had it all. Ó ti sú mi.
Baby, but we love each other.
Yeah, we love each other. Mi ò dẹ̀ sọ pé mi ò tí ì love ẹ, my darling. Mi ò ní mi love ẹ. But tó bá ti ready láti ṣe nǹkan táwọn ẹgbẹ́ yìí ń ṣe, tó mọ nǹkan táwọn ẹgbẹ́ yìí ṣe tó fi ń ní owó lọ́wọ́, tó lè fi tọ́jú mi, tó lè ṣe. I'm sick and tired of this so-called. Mi ò ṣe mọ́. Lọ wá ṣekúṣẹ́ ọwọ́ ẹ lọ síta kó lọ béèrè nǹkan táwọn ẹgbẹ́ yìí ṣe tó fi ń lówó lọ́wọ́. Onílé ni ò ní lọ́la. I'm tired. I'm tired, my darling. Lọ síta, ẹ lọ béèrè nǹkan táwọn ẹgbẹ́ yìí ṣe tó fi ń lówó lọ́wọ́. Then, oh, I'm just tired. Excuse me.
Ah, àwọn bọ̀bọ́ yìí lè kìlọ̀ fún mi nípa bèbí yìí.
Ọmọ ẹ̀gbọ́n, mọ́tò yín yìí jẹ́ kíá.
Ṣíṣe ó gbẹ gan.
Mọ́tò yẹn ti try pẹ̀lú ẹ̀ o, ó ti pẹ́ díẹ̀ o.
Ó gbẹ ajé sẹ́.
Ẹ̀gbọ́n, how much you wan come sell this car now?
Omo, you no dey reason me. Just give me that five. No
Ẹ̀gbọ́n, this car no dey sell five mọ́tò yìí wàhálà ẹ̀ go worse.
Omo, the car sharp o.
I no go lie for you.
Ah, no.
I go give you 3.5 highest.
Ah, no, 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 no. Ah, come check out this side. The car na small car o.
Yeah, ẹ ti pẹ́ o. You don dey use am.
Peke. This car never reach months na.
You don use this car well well, wallahi.
Na sharp car o, Aje.
Make I just give you.
Check am out, check am out.
Me, I don tell you how much I fit pay. Highest 3.5.
Na sharp car. I dey come, abeg.
So you just see am.
Ayé ẹ fẹ́ bàjẹ́.
Wetin sup?
Wọ́n sọ pé fẹ́ ta mọ́tò yìí lórí Debbie.
Kí ló ṣẹlẹ̀? Bro, na because you no get love mọ́tò.
Ó ṣí ìyàwó ní ti jẹ fún
If you dey in love, you fit do anything for your babe.
Which kind love? Where
See, oya, see now, my babe popsi, e don die.
Okay.
You wan do burial, I no guide now. Car na material things now.
When my father na 50K give me, ti gbàgbé.
Bro, forget that one.
Tó bá jẹ́ ẹ̀fọ́ gan-an, Náà sọ ìgbìyànjú kó
Na love. Forget that one. Bros, wetin you dey talk now?
Ẹ wo, no waste time now.
Oya now. Mo free this thing on 4M now.
Tóbi, 4M.
Mo finish am for 4M, mo no waste time.
Give me key, make I see.
Make I call Azan now. Did she do this to me? But we love each other. Babe, Where are you going to?
Yes. Oh, it looks like a joke to you, right? Kò kí ń ṣeré. Tóbilọ́ba, kò kí ń ṣeré, ó ti sú mi, I've had it. Onílé ni òní lọ́la, kò ó ti sún èmi. Kí n máa béèrè owó lọ́wọ́ ẹ̀ kó máa fẹ́ ní dọ́gbé ní fọlá dọ́là fún mi. I'm tired, so I'm going, I'm leaving. Ṣé jẹ́ kí n sọ fún ẹ, tó bá ti ní owó lọ́wọ́, tó ti lọ ṣe nǹkan tẹ́gbẹ́ ń ṣe nígboro, tó ti fi ní owó lọ́wọ́ padà, then you can come, tó bá tẹ̀ ṣe lè make it. Excuse me.
Babe, you are leaving. Babe. Babe, is there anything that can make you leave me for anyone or anything?
Babe, what kind of question is that? Olúwatóbilọ́ba, there is nothing or anyone in this world tó lè jẹ́ kí n fi ẹ́ lẹ̀. Babe, you're my love. You showed me care. You love me. Ó nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí ọkùnrin ṣe ń nífẹ̀ẹ́ obìnrin. You take care of me. Ah, so why would I do such? Mi ò lè fi ẹ́ lẹ̀.